Ìjà ńlá ó mà ti bẹ́ sílẹ̀ láàrin àwọn gbajúmọ̀ òṣèré tíátà pẹ̀lú bí ọkùnrin òṣèré tíátà kan tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, upcoming actor Ṣèyí Bónímọ̀, bó ṣe pariwo síta wípé gbajúgbajà òṣèré tíátà ni àti ìyàwó ẹ̀ tán jọ jẹ́ òṣèré tíátà, Ọ̀gbẹ́ni Razak Ọláyíwọlá àti Mojí Ọláyíwọlá, ìyẹn Òjòpá Gbogbo àti ìyàwó ẹ̀, oná mà lu òun ní jìbìtì, tí wọ́n sì ń sọ wípé kò sí nǹkan tí òun lè ṣe fún wọn. Gẹ́gẹ́ bí Ṣèyí Bónímọ̀ bó ṣe gba orí ẹ̀rọ ayélujára lọ tó gbé sórí, tó ṣe fídíò ara ẹ̀ tó gbé sórí ẹ̀rọ ayélujára ẹ̀, ó ní òun fẹ́ ṣe fídíò kan, ìyẹn fíìmù tí yóò mì gbogbo Nàìjíríà tìtì, tó sì lọ bá Òjòpá Gbogbo àti Mojí Ọláyíwọlá, ìyẹn Mojí Afọláyan ìyàwó ẹ̀, wípé òun fẹ́ kí wọ́n kó ipa ńlá, ipa pàtàkì nínú fíìmù náà, nítorí pé ojú tó pawó ni wọ́n, gbogbo àwọn èèyàn ló mọ̀ wọ́n, kí wọ́n sì bọ́ òun kópa èyí táwọn olóyìnbó ń pè ní lead role nínú fíìmù náà. Ó ní lẹ́yìn tóun sanwó fún àwọn tọkọtaya ẹ̀, níṣẹ́ ni wọ́n ń fò ní dọ́là fún un láti mú ọjọ́ táwọn yóò ṣe fíìmù náà, tó sì ní bí wọ́n ṣe ń yí ọjọ́ lénìí ìní wọ́n ń yí lọ́la, èyí tó mú inú bí òun. Ó nígbà tó yá tí wọ́n mú ọjọ́ kan nínú Òjòpá Ògo tún pọ̀ òun pé òun fẹ́ lọ kópa nínú fíìmù Aníkúlápò tóun kò lè ráyè, tó sì lóun tó ní sùúrù àwọn tó mú ọjọ́ míì, ṣùgbọ́n tó ní níṣe ni wọ́n ń yẹ tí wọ́n ń fò ní dèní tí wọ́n ń fọ̀lá dọ́là. Ṣèyí Bónímọ̀ ó wá ní nígbà tí ariwo pọ̀, àwọn tọkọtaya ti dá díẹ̀ padà nínú owó tí wọ́n jẹ òun, ṣùgbọ́n tó ní díẹ̀ sì kù lọ́wọ́ wọn. Kódà tó ní Mojí, ìyẹn ìyàwó Òjòpá Ògo, ó ti ń lérí pé òun ò ní dá owó tó kù padà, tó sì ní kò sí nǹkan tí wọn tóun lè ṣe fáwọn. Ṣèyí Bónímọ̀ wá ń bẹ gbogbo àwọn àgbà òṣèré tíátà tó já síwájú wọn pé kí wọ́n bóun bẹ Òjòpá Ògo àti ìyàwó ẹ̀ kí wọ́n dá owó òun padà, nítorí pé wọ́n ti jẹ́ òun kulẹ̀, wọ́n ti ba àlá rere tóun ní jẹ́ lórí fíìmù. Ṣùgbọ́n tó ní bí owó náà tiẹ̀ pọ̀, kódà tí ò ju ₦1 lọ, òun fẹ́ kí wọ́n bóun gbà lọ́wọ́ wọn kí má bàa fi ọwọ́ alágbọ̀n wọn lójú. Dàsìkò tá a ṣàkójọpọ̀ ọ̀rọ̀ yìí, Òjòpá Ògo àti ìyàwó ẹ̀ wọn kò fún Ṣèyí Bónímọ̀ lésì rárá o. Ṣùgbọ́n tí ọ̀rọ̀ náà ti ń jà rìnrìn, táwọn olólùfẹ́ wọn sì ń bára wọn jà lórí ẹ̀rọ ayélujára, nítorí báwọn kan ṣe ń kan sáárá sí Ṣèyí Bónímọ̀ pé báwọn gbajúmọ̀ òṣèré tíátà ṣe máa ń ṣe fáwọn tí ò tí ì lókìkí nìyẹn, ní àwọn kan gbèjà Òjòpá Ògo àtìyàwó ẹ̀ pé wọn kì í ṣe èèyàn bẹ́ẹ̀, ọmọlúàbí ni wọ́n, àti pé ó ṣeé ṣe kí Ṣèyí Bónímọ̀ kó máa parọ́ mọ́ wọn láti fi wó òkìkí tàbí láti fi gbé ògo ara ẹ̀ jáde.